Love you. Ìwọ ni mo fẹ́ràn wá sínú ayé mi, káyé mi lè pé. Without you, ayé mi ò pé o. Ìfẹ́ bí àdánwò ni. Promise me you will never let me down. And I will promise you I will never let you go. My angel, my heart desire. Oh, ẹni bí ọkàn mi.
Ọ̀gá, ó mà yá yín.
Mo ní kí n sáré wá tó ṣeé ṣe kí n tún padà lọ́rọ̀ lẹ́yìn báyìí sí South Africa.
Kíákíá ni.
Bẹ́ẹ̀.
Ọ̀gá, mo ti máa ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ wá Nàìjíríà, ẹ máa lo bí ijọ́ 2, ijọ́ 3, ijọ́ 4 kẹ́ ẹ sinmi. Nàìjíríà tó gan ju kẹ́kọ̀ọ́ máa dé kẹ́kọ̀ọ́ tó padà lẹ́sẹ̀kẹsẹ̀ lọ.
Bóyá tí bá tún padà wá ni màá ṣe yẹn.
Ẹ bá ti mọ̀, ẹ bá mi wá fóònù kékeré kan bọ̀ sà. Kékeré báyìí. Kí ni kó kàn ṣe browse o.
All right, kò sí problem. Àwa nǹkan ṣe sí yẹn.
Ọlọ́run àfàlùbáríkà ṣiṣẹ́ o.
Àmín o, àmín.
Ẹ̀dẹ̀ lọ pa ẹ̀dẹ̀ pa gbà tẹ́ fẹ́ ra nǹkan bẹ̀ yẹn.
Kí la fẹ́ ṣe? Wọ́n ti ṣe gbà nìyẹn.
Hey. Wake up. It's morning already. You need to go to your house.
Morning. I thought you said we'll be here for a week.
Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? I'm done with you. You need to go to your house. Another person is coming in soon.
How?
Irú ìbéèrè òṣì wo ló ń bi mí? What is the why for? I said you need to go to your house. You're asking me why?
Niyi, please, I need to sleep.
You need to go to your house now. I'm being serious. I am done with you. Mo ti ṣetán pẹ̀lú ẹ. You need to go home.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? You can't just do that.
Are you gonna go now or not?
Is it up to this?
Máa yẹn pamọ́ bẹ̀rẹ̀ sí i. Díẹ̀ tán.
Ìta rántí kó gbogbo aṣọ ẹni tó kó sí gbogbo get out.
Yo, hello. Jọ, how many tickets ló ti rí rà ń sìn? Ó ṣe máa lóò mẹ́ni tó sọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀ jàre. Ẹ tètè make sure pé ó lọ gba àwọn tó kù lọ́wọ́ promoter yẹn. Ẹ tó bá ti gbà, jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi gan ti late fún iṣẹ́. Alright. Màá pè padà later. I'm coming. How can that be? Hold on, please. Yeah. Ah, Daddy.
How are you?
I'm fine, sir.
Morning, sunshine. Báwo ni nǹkan? Ọ̀pẹ̀lẹ̀. Mo ní kí n gbé frame wá fún ẹni. Ó gbàgbé ẹ̀ sílẹ̀.
Oh, Daddy, ẹ tún bá mi gbé frame wá.
Ó gbàgbé ẹ̀ sílẹ̀, mo dẹ̀ mọ̀ pé o cherish ẹ̀ gan.
Oh, Daddy, lẹ wá tún wá stress ara yín àti bá mi gbé wá.
Mi ò ní choice.
Thank you.
Mi ò ní choice. Ah ah. Báwo ni gbogbo ilé ṣe rí báyìí? O ò arrange ilé rárá.
Daddy, díẹ̀díẹ̀ ni mò ń ṣe, díẹ̀díẹ̀ ní mi tí ní time bẹ́ẹ̀.
Ṣé kìí ṣe pé o fẹ́ gbé ìdọ̀tí wá sínú ilé yìí ṣá?
No, rárá, Daddy. Mo máa ṣe.
Kò bójú mu o. Ṣó ti gbọ́? But I hope you are coping.
Thanks, sir. I'm trying.
Okay, mo trust ẹ. Meanwhile, mo fẹ́ lọ rí Deacon John. Mo fẹ́ lọ sílé ẹ̀. Mo ní kí n yà kí n kí ẹ.
You are my only beautiful daughter. Ṣé wàá tẹ̀lé mi?
Ah no, Daddy, ẹ jẹ́ kí n dúró. Mo ṣì ní àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe nílé.
Ṣo sure ṣá?
Yes, Daddy.
Okay, it's all right.
All right, Daddy.
All right, cheers.
Okay, Daddy.
All right, cheers.
Oh no, Daddy.
Bye, my All right, cheers.
Drive safe. All right, Daddy. Daddy, ẹ ti gbọ́n kí ló máa ń ṣọ̀wọ́n cabman tó máa ń ṣe ní àwọn yìí? Mo ti ń lè tó. Nígbà mo mọ̀ bóyá kí tiẹ̀ ti tẹ̀lé Daddy mi lọ.
Ọ̀gá, ibi tí mo gbé yín wá ní last time tí ẹ wá yẹn nìyí o. Ibi tí wọ́n ṣe ń taṣọ yẹn ń bẹ̀ ṣá. Kí a fi fún security yẹn lówó. Ọ̀gá, ẹ má bínú sá, kí ló ń ṣẹlẹ̀? Mo bá yín sọ̀rọ̀, ẹ dá mi lóhùn. Ẹ̀yin gangan ẹ bá mi sọ̀rọ̀, ẹ dẹ̀ kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tó ń bọ̀ dá máa di?
I'm all right.
Ọ̀gá, ẹ bá mi sọ̀rọ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
I'm all right.
Ó dáa, ṣé ọ́fíìsì ni kí n máa gbé yín lọ ní àbí ibi ẹ ti fẹ́ jẹun?
Ẹ gbé mi lọ jẹun.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ dẹ̀ ṣọ́ pé kò sí nǹkan kan, ọ̀gá?
No, kò sí nǹkan. Oh, all right.
Ẹ ṣe kí n play music?
Yeah.
Your breakfast will be ready in 5 minutes, ma.
Thank you. But please make it snap because I'm almost late for work.
Sorry, ma. Just in case of next time, you can place your order online.
Okay.
Or you can call either of the numbers on this card.
That'll be nice.
We'll deliver right at your doorstep.
I'll be back in 15 minutes, sir.
It's all right.
Have a nice day, sir.
Do you mind? Thank you. Is everything okay, sir? Oh. You don't look happy. That's why I'm asking, though.
I'm okay.
I'm sorry that I asked. I'd like to invite you for my show tonight, and I wouldn't mind if you can come over with some of your friends. Tonight anyway. I'll be glad to see you there. And here is also a copy of my music, my CD. You can listen to it at your convenience. So just try and listen to it when you're less busy. And I'll be glad to have you and your friends come for my show tonight. Sorry. Thank you very much. Please, you can add my friend's bill to mine.
Oh, please. No, don't do that.
No, don't worry. It's fine. It's okay. I'll fix it. Take care. You have a great day. Oh, you're welcome. Thank you. So, what's for breakfast?
Oh, bread and tea.
Bread and tea.
Yeah.
Ẹ̀yin ará ìlú òyìnbó ṣá.
Ṣé ẹ ti gbàgbé pé ọmọ Nàìjíríà lèmi?
Ah, òótọ́ ni, Ìlá Ọ̀ràngún, ìlà olóògùn, ẹmu lóògùn là.
Ẹ ṣe rántí, ẹ sharp gan o.
Ah, ìlà ni first wife mi. Ìlà ni first wife mi. Ọ̀gá, mo rò nǹkan kan. Tápẹ́ lè pump owó sínú entertainment industry kẹ́ ẹ fi gbé iṣẹ́ ọmọ yìí lárugẹ. Òun làwọn èèyàn fẹ́ gbọ́ báyìí. Tírú ibà dẹ̀ fowó sínú ẹ̀, ah, ó máa blow ni. Mo dẹ̀ mọ̀ pé ó wà nílẹ̀, ẹ lè ná.
Báwo lẹ ṣe mọ̀ pé ó wà lọ́wọ́ mi? And aside that, èmi ò mọ̀ nǹkan pa entertainment. Nǹkan tẹ́ ń pè ní eré orí ìtàgé àbí àwọn tó ń kọrin yẹn. Mo mọ̀ nǹkan pa ẹ̀, mo dẹ̀ ń kówó sí nǹkan tí n bá mọ̀ nípa ẹ̀.
Ọ̀gá, láàrin èmi àti yín, mọ̀ pé ó wà nílẹ̀. Ṣe rí jákẹ́ẹ̀tì tí wọ́n lásán yìí? Ó ra gbogbo mọ́tò yìí complete. Ṣé wá rí i pé mi ò mọ̀ ń pa aṣẹ́ yẹn ẹ̀, irú yín lè kówó sí i. Èrè wà nínú entertainment industry. Ó lé lórí gan ni o.
Ṣé ẹ̀yin ṣiṣẹ́ entertainment rí?
Gbogbo ẹ̀ láti ọ̀gá èmi gan lè kọrin, voice ni mi ò ní. Tákì mo ní voice, màá ní kẹ́ kówó lé mi lórí ni.
Well, anyhow, a máa ro because ọmọ náà, ọmọ gidi ni, she's a nice girl.
Ó jẹ́ fine lójú mi, fine. Àní pẹ́ débi ọ̀gá, a bá ti turn báyìí sí a máa débẹ̀ ni.
All right.
Ẹ̀wù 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 náà, ẹ̀wù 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 wájú. Ah! Ọlọ́kadà ìṣá.
Ọlọ́run á ṣáà ràn wá lọ́wọ́.
Ọlọ́pàá ló yẹ kí n ṣe kí n máa mú wọn, kí n máa tì wọ́n mọ́lé. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jẹ́ ara yín sà.
Àtẹ̀yìn náà. Màá pè yín in 15 minutes time.
All right, sir.
Okay.
Yes, sir.
All right, later.
Kí ló ṣẹlẹ̀? Mo kàn rí tí ó ń sunkún, kàn sunkún jáde. Mo wá pè wọ́n ní kí ló dé? Ó jẹ́ kó yé mi pé ó lé òun jáde kúrò ní hotel even with a gun.
Oh, forget. Gbàgbé ọ̀rọ̀ lady yẹn. Gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ah, o ti ṣe gbogbo èyí tó máa ṣe tán, mo dẹ̀ sọ fún ẹ pé kó máa lọ. O dẹ̀ fẹ́ dúró, o fẹ́ tẹ̀pa síbi, o fẹ́ sọ̀rọ̀ ẹ di Mario. Èmi ò dẹ̀ fẹ́ that situation tí Àmàràmàdé tó máa bá ń bẹ̀. I no want am, so make she dey waka.
But ó tún sọ fún mi, she complain you don't give her anything.
Eh?
Ọlọ́run.
Èmi níyì, she dey mad. Ó dà pé nǹkan ti rọ́ọ̀lù. Ah, lọ́mọ tó jẹ́ pé bó ṣe ń jẹ chicken ló mẹ́nẹ́ sí, ló ń jẹ gbogbo ẹ̀. Chairman garage ló máa pè. Ah, over 600K ni mo ná lé lórí.
Irọ́ ni.
I'm telling you.
So why to one complain?
I don't know.
Ah, so that means that girl is so stupid then.
Ah, ó dà pé nǹkan kan ṣe.
Because bó ṣe ń complain, I thought you didn't even give her anything. I did not even spend anything on her. Ó ní ká gbàgbé ọ̀rọ̀ tí ẹja rẹ̀, báwo wá ní movement ẹ̀ lẹ́nu?
Níbi na Jola dey very important. I need to see Jola then afterwards.
Jola again? You and this Jola, what is your problem with this girl? Every time Jola, Jola. See, let me advise you. This girl is seeing someone and her heart is someone else. I swear. Tí mo ṣe ń rí ìdọ̀mọ̀ yẹn.
Kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀. Kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Èmi, ah, orí ló máa kọrun lọ rèmi àti ẹ̀. Okay, make I shock you. Tí àtẹ̀ bá wà pẹ̀lú anybody, àfi kí n má mọ ẹni yẹn. If I know the person, na me go kill am. Because ah ah, ọ̀rọ̀ èmi àti ẹ̀, ah, it is either me or no one else.
Between me and you, Niyi, ó mọ̀ pé o lè máa get everything tó bá fẹ́ at your time. It's not possible.
Not on Jola's case. Forget it.
Really?
Abeg, gbàgbé ẹ. No make me vex again this morning, abeg.
Vex, vex, no vex.
This is a crazy policy. Ẹ kàn dé lọ́sàn kan òru kan ṣá. Ẹ láti wá sack over 600 staff. Ibo lẹ fẹ́ kó lọ láti rí báyìí? Ibo lẹ fẹ́ kó lọ?
Where will they feel in the labour market?
Mr. Adeyemi, ẹ̀yin lẹ lè bá chairman sọ̀rọ̀. I mean, you can help these people. Àwọn tí kinní máa affect jù ni àwọn tí a ṣẹ̀ gbà. Kí lẹ fẹ́ ká sọ fún wọn gan?
This is crazy. Ah, I can't be part of this at all. Ọ̀gá, ẹ sọ̀rọ̀ ni.
We are very sorry. We are raised voices wa sí yín. I mean, we are just concerned about these people, that's all.
Ọ̀gá, kò kí n ṣe pé bóyá a fẹ́ rude sí yín. No, sir. Sir, a fẹ́ kẹ́ náà try láti understand àwa náà ni. Please, sir.
Ọ̀gá, we are very sorry.
Okay, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé rò ó pé nǹkan ìdùnnú ló jẹ́ fún mi kí n kàn dìde lọ́sàn-án kan òru kan all the way from South Africa kí n wá sí Nàìjíríà mi báyìí, only to come and tell people that they are going to be laid off? Ẹ tí ẹ rò ó pé bóyá mo ti bá management sọ̀rọ̀ and wọ́n dẹ̀ ń jẹ́ kó yé mi pé this is the best decision for now that has to be taken. The company is undergoing some kind of strains and wọ́n need láti lay off so many other staffs so that we can still have some kind of existence. Wọ́n jẹ́ kó yé mi pé it's the best policy for now. First and foremost, for this company, this country, and the country that we're profiting from. Otherwise, there will be mass retrenchment. Èmi ò dẹ̀ ready láti lose iṣẹ́ ti tèmi. I don't know if any of you here is ready for that. Look, any which way tá bá fẹ́ wò, I'm not happy for people to lose their jobs, but it's the company's policy. I don't want to make myself a monster that will come in here and say, ẹ lè ṣiṣẹ́ mọ́. I wouldn't want that as well. But ẹ jẹ́ ká reason láàrin ara wa. The company must remain afloat.
Welcome, sir. Welcome, sir.
Yeah. Do you know this place?
I know the place.
Please take me there.
Okay, sir.
Now, now, now.
My sisters, ṣe rí opportunities máa ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Oore ọ̀fẹ́ Ọlọ́run lèèyàn fi ń gbé. Ṣé ẹ ti gbọ́? Now, ṣe rí, mo bẹ̀ yín, mo rọ̀ yín wípé tí èèyàn bá wà nínú ipò agbára, kéèyàn má ṣìlò. Kì í ṣe nǹkan tó dáa rárá. Ṣe rí, àdúrà àti àwẹ̀ la fi máa ń ṣẹ́gun ayé. Tí ogun bá dé, tó bá dàbí pé àwọn ayé jánikulẹ̀, mú ọ̀rọ̀ ẹ lọ bá Ọlọ́run ọba nínú àwẹ̀ àti àdúrà. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ṣé ẹ ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀, ojú ò ní tì yín. Please permit me, my daughter is around. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́. Ẹ meanwhile, ẹ má gbàgbé, tó bá di ìrọ̀lẹ́, ẹ gbìyànjú kẹ́ wá fún church service. Ìgbà yẹn à á lè sọ̀rọ̀ extensively, à á lè jọ fi ọ̀rọ̀ fi jomi tó rọ ọ̀rọ̀ kó lè dá. It is well with you.
All right, sir. Àwọn náà ní pẹ́ dín rẹ̀, sir.
My daughter, what is the problem?
Sorry, I'm here to see Jola.
Jola?
Yeah, she told me that she performs here. But she's going to be here in the evening, but I really can't wait till evening. So I don't know if there's any help you can render.
Help?
Yeah.
You come in the evening. Sure, she'll be here.
No, seriously, I can't wait till evening. I need to see her like ASAP, as in right now.
She only comes here when she's having her shoes. I don't know where she lives, but I think I know her father's church. Yeah.
Oh, you know her father's church?
Yeah.
Oh, that's good.
My daughter, if I can be preaching to millions of people, tó dẹ̀ ń trust Ọlọ́run nínú mi, mi ò mọ̀dí tí wò ṣe lè trust Ọlọ́run mi. Listen, I quite understand your plight. I do. But try láti understand pé Ọlọ́run ọba nìkan ló yé. Fi ọkàn ẹ̀ balẹ̀.
Daddy, ẹ understand nǹkan tí mo ń sọ sẹ́yìn. Ẹ understand me. Okay, you know, ẹ wò ó sìn. Okay, right now, mo ti kó gbogbo ẹrù mi kúrò nínú ilé, mo ti kó lọ síta. Ó ṣe jẹ́ pé now that I think that I am already independent ní gbogbo ilé ìṣẹ̀lẹ̀ sí mi, Daddy. No, Daddy, why? Okay, fine, I have to now take gbogbo ẹrù tí mo ti kó síta kí tún kó padà wá sínú ilé yín. How does it feel?
Listen, God's time is the best. Ọlọ́run máa ṣe tójú yẹn lọ. A better position is coming up. Ìwọ kò fọkàn ẹ balẹ̀. Ṣùgbọ́n mi pátápátá wàá kó padà wá sínú ilé mi. From there, wàá tẹ̀síwájú nínú iṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run nídìí èèyàn. Ìwọ fọkàn ẹ balẹ̀. Mo dẹ̀ mọ̀ ẹ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Iṣẹ́ tó dájú eléyìí lọ, Ọlọ́run á pèsè ẹ̀.
Daddy, mo mọ̀ pé Ọlọ́run á pèsè ẹ̀. I know that, I understand very well. But nǹkan tí mo ń try àti sọ mí báyìí sí ni pé I have served the Lord all my life, Daddy. You are a pastor. But right now, okay, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ báyìí kó yọ mí kúrò nínú àwọn 600 tí wọ́n fún tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́. Ó yẹ kó Ọlọ́run yọ mí kúrò, kó yẹ kí n pẹ̀lú lára wọn, Daddy, now. Daddy, you are a pastor. Okay, fine. Ẹ sọ earlier on, ẹ sọ pé ẹ máa ń gbàdúrà fún wọn yẹn, Ọlọ́run dẹ̀ máa gba ẹnu yẹn, máa ń ṣàdúrà fún wọn. Kí ló dé tí ẹnu tẹ́ fi ń ṣàdúrà fún wọn yẹn, ṣe fi ṣàdúrà fún mi bá, Daddy? Daddy, ah, Daddy, kí ni ilé o?
Sórí iṣẹ́ Ọlọ́run ọba, àwa má rí di ni.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Òun ló mọ bó ṣe jẹ́.
I know.
Òun ló dẹ̀ yé.
Ó yẹ Ọlọ́run náà, kó lóun yọ mí kúrò nù ẹ̀, Ọlọ́run kó lóun yọ mí kúrò.
My daughter, it is well with you. Níbo ló ń lọ báyìí?
Daddy, mo fẹ́ dọ́dọ̀ Kim.
Kim, listen, cheer up. Mi ò fẹ́ kó wà distracted rárá.
Ṣùgbọ́n ipò ní big show, kò dẹ̀ yẹ kó disappoint àwọn fans ẹ̀. Tó bá di ìrọ̀lẹ́, kó gbìyànjú láti wá fún meeting. A lè fi àdúrà fi ràn ẹ́ lọ́wọ́, a lè fi àdúrà fi ràn big show ẹ lọ́wọ́. Ojú òní tiẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Fọkàn ẹ balẹ̀, èṣù ti pòfo, ojú òní tiẹ̀, á dáa fún ẹ, ọmọ mi àtàtà, pẹ̀lẹ́ káre, ṣùgbọ́n síra, jẹ́ ká wọlé lọ.
Ṣé kò sí kankan? Ṣé kò sí nǹkan kan o?
O need láti worry ara ẹ nípa bí ṣe mọ bí yìí.
A ní kí lẹ wá ṣe mí báyìí? Báwo lẹ ṣe mọ̀ pé bíbáyìí ni mo wà?
At least church popsi ẹ lọ wà, so kò yẹ ká yẹ máa já.
Ẹ tún mọ̀ pé daddy mi ló ní church.
Of course. Okay. Now look, láàárọ̀ yẹn mò ń gbìyànjú láti bá ẹ sọ̀rọ̀, but mo rí pé ó wà somehow disillusioned. Ṣé kò sí?
Kò sí nǹkan kan tó ṣe mí, sir. I am fine.
No, you're not. You are actually not fine. Ṣé o mọ nǹkan, láàárọ̀ yìí wọ́n ló get me ní breakfast. So let me do the favors by getting you the lunch.
Ẹ ṣé gan, ẹ má worry, ẹ má ṣe yọnu. Mo wà okay.
No, you're not.
I am very fine, thank you.
Can you just calm down?
I'm calm.
Welcome, sir.
Yeah. Ṣé wàá okay?
Àdúgbò lọ́dọ̀ náà. Níbo la lọ báyìí?
Actually, mo ro ibi tá a ti lè rí oúnjẹ tó wà pa.
Ah.
Àbí?
Ọ̀gá, ó wà. Ibẹ̀ sẹ̀mó, rice, fried rice, jollof rice, ntọ́jà ọ̀fadà, ibì kan mo mọ ibi tó ti ta mọ́mọ́ lásán tí ò ta kankan, mọ́mọ́ nìkan, àkàrà, èkuru, ègbó, anything wọ́n fẹ́ jẹ.
Whatever. Dear, ẹ kàn ṣáà gbé wa lọ síbi tí oúnjẹ ti wà pa, that's all.
Ẹ màá wá ṣe kankan fún yín, sir. Ọmọ mi máa ṣe kankan fún yín. Bójú ẹ̀yin méjì ṣe fine tó ní restaurant máa gbé lọ ṣe máa rí.
Èmi ò mind anyone.
Irọ́.
Mi mind anyone, sir.
Ah, God bless you. Ẹ jẹ èkuru tí wọ́n fọ́pọ̀ lọ́sàn-án.
Wọ́n dá mi dúró lẹ́nu iṣẹ́ láàárọ̀ yìí.
Oh. Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Nǹkan bí oṣù kan sẹ́yìn nísìnyí mo ríṣẹ́ pẹ̀lú Brooklyn Company kan. Àmọ́ ìgbà tí màá fi débi iṣẹ́ láàárọ̀ yìí,
Wọ́n jẹ́ kó yé mi pé vice chairman company yẹn ó wá láti South Africa. Wọ́n dẹ̀ dá àwọn èèyàn bíi 600 dúró, including me. Gbogbo ẹ̀ sú mi, mi mọ̀ bí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Àmọ́ nǹkan tó wà yíyé mi ni pé ó ṣe wá jẹ́ ìsìn tí mo rò pé mo ti gbòmìnira ló wá ń dá mi dúró lẹ́nu iṣẹ́. Why now that I feel that I'm independent already, tí mo rò pé mo ti lè dá ṣe gbogbo nǹkan tí ọmọbìnrin ń ṣe, gbogbo ẹ ti sú mi, mi mọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́. So nísìnyí mo máa ní láti tún kó ẹrù mi nísìnyí kí tún kó padà lọ sílé daddy mi. Gbogbo nǹkan tí mo rò pé mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe on my own, I cannot even do it anymore. I can't do it. Gbogbo ẹ ti sú mi.
Jọládé, sorry. Mo fẹ́ kó kàn take it easy. Sorry, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó máa rí iṣẹ́ míì tó dáa ju eléyìí lọ. Ṣó yẹ? So for now, just forget it. Ṣó mọ nǹkan? Bóyá jẹ́ n order fún nǹkan tó máa jẹ, ẹ wá fi gbàgbé gbogbo eléyìí.
No, no, oh, no, ẹ má jẹ́ ká ṣe oúnjẹ. I don't think I want to eat anything right now. Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni nǹkan tó ń ṣe mí sìn. Nǹkan tó ń ṣe mí yàtọ̀ sí ọ̀rọ̀ oúnjẹ. Ẹnu mi gan ò lè ṣí fún oúnjẹ. Ẹ ṣé gan.
Look, Jọlá, nǹkan tó jà jù lọ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé, like iṣẹ́ tó ń ṣe, ohun ni, Mo dẹ̀ mọ̀ pé o ní ohun yẹn, so ó máa làlùyọ nídìí nǹkan tó fẹ́ dáwọ́lé. So ó sì lè gbàgbé nípa eléyìí because èyí tó ní lọ́wọ́ yìí is, I mean, it's far better than you being dependent on iṣẹ́ kan fún èèyàn kan.
Ó yé mi, àmọ́ ọ̀rọ̀ music industry là ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ music industry ò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀, especially when it comes to Nigeria. Kò easy, wàhálà tó wà ń di ẹ̀ pọ̀.
Ṣé ti rí? Mo mọ̀ pé music industry, I mean, ní gbogbo àgbáyé pé ó máa need káwọn èèyàn kówó sí díẹ̀ láti lè fi ti orin yẹn jáde káwọn èèyàn bá gbọ́ àti nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But bóyá tí bá bá ẹ wá owó láti lè fi ṣe this business of yours.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé lẹ́yìn tí mo ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mo ṣàlàyé gbogbo ẹ̀ fún yín pé wọ́n dá mi dúró lẹ́nu iṣẹ́, ẹ tún ní pé ẹ fẹ́ bá mi wá owó, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń rí owó tí mo fẹ́ san padà? Mi ò níṣẹ́ lọ́wọ́, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín náà. Okay, fine, mo ṣàlàyé fún yín sí pé tí bá máa ṣe music, mo máa need àti sanwó fún àwọn promoters, máa sanwó fún àwọn DJ, máa sanwó fún àwọn like everybody around me, everything has to do with money. Ẹ tún wá ní pé kẹ́ bá bá mi wá owó. Níbo ni mo ti fẹ́ rí owó tí mo fẹ́ dá padà?
Ṣòrí, mo sọ pé mo fẹ́ yá ẹ lówó. Mo sọ pé kí n fún ẹ lówó. Máa fún ẹ ní owó kó lè fi ṣe nǹkan tó fẹ́ ṣe.
Kí ni nǹkan tí ẹ wá ń try àti sọ sí? Kí lẹ̀ ń try àti sọ fún mi?
Look, ká kàn ṣáà sọ pé mo fẹ́ bá ẹ wá owó fún nǹkan tó ń ṣe.
But what kind of person are you? Irú èèyàn wo lẹ jẹ́ ná?
Look, you can say I'm a businessman. You know, a businessman that has seen a prospect. You know, for every businessman, the prospect is what will get you spellbound. I've seen that in you. Believe me, you're a sum up of something that's so rare to come by. As a lady, I've been almost everywhere in the world, but to meet a lady that's got brains, beauty, culture, manners, believe me, that's very rare to come by. But I see all this in you. And aside that, I see that you are more of an artistic person. So you should be in that world, that cacophony where you do what you enjoy to do, rather than you sitting in an office, all suited up, dressed up, and you're not happy. You're more like somebody that's caged. Outside all this, outside all this, you have that voice. I don't want it to waste.
Okay, but mi ò sure pé ẹ understand nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yín. Irú èèyàn wo gan lẹ jẹ́? Ó dà pé I understand. I said, what kind of person are you? You don't even know me and you want to do all this for me. Ẹ mọ̀ mi rí now.
Yeah, but I just told you now. I'm a businessman, so for me, that prospect is what gets me spellbound. Because I know certainly it's going to blossom to something that will bring both of us joy. Well, if you don't look at it from that angle, you could just say I'm your guardian angel.
Hello? Yeah, I'm on my way to rehearsal ground. Yeah, I just left work not long. Yeah, I got home to pick some stuff. Yeah, since I won't be able to be coming home. Yeah. Yeah, I've been trying to reach you too. All right, darling. See you soon. Bye. Take care of you. Ah, ah, but kí ló dé tẹ́ ṣe pẹ́ náà? Mo ti book yín látàárọ̀.
Ẹ má bínú.
Ah, ẹ ṣáà jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, time ti lọ.
Ṣe rí àmọ̀ràn tèmi rè àti lọ síwájú ìjọ yìí, ọwọ́ gbogbo wa ló jọ wà. Ó wà lọ́wọ́ ọkùnrin, ó ń bẹ lọ́wọ́ obìnrin. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé we need to restructure this church láti mú àwọn youth wa wá sínú ìjọ láti máa participate nínú ìjọ wa yìí.
Àti pé policies wa ó gbọ́dọ̀ favour àwọn youth. We need to re-examine the old policies.
Àti wípé ẹ wo nǹkan báyìí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìjọ kán pàdánù àwọn ọ̀dọ́ wọn. Sir, we need to be proactive in our decision.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a set up committee tó máa comprise youths, the elders, deacon and the deaconess.
Àmọ́ ṣá pásítọ̀, a gbọ́dọ̀ ensure pé Jọlá padà sínú akọrin. Kò tún wá ṣe pé kó padà lásán. Ó gbọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú akọrin.
Àbí ká tún máa fún lówó oṣù gan, because ó ti ń ṣiṣẹ́, ó dẹ̀ ń gbowó oṣù. Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn ni ò fún láǹfààní láti máa wá sí church àti choir practice. Táwa náà bá ń fún lówó, ká tún double owó yẹn, á fún láǹfààní láti máa tẹra mọ́ iṣẹ́ choir àbí kó máa wá sí church.
Ẹ wo, tèmi ni wípé a gbọ́dọ̀ lose kankan náà ọmọ ìjọ yìí o. A gbọ́dọ̀ pàdánù àwọn ọ̀dọ́ wa o. A gbọ́dọ̀ fà wọ́n mọ́ra ni.
Ṣẹ́ẹ̀rì nǹkan tó wà ń bẹ̀ ni pé màá bá Jọlá sọ̀rọ̀, tí ẹ ti gbọ́ mi. Àmọ́ nípa wípé Jọlá máa gba salary yẹn, ẹ gbé tì áà ilé Ọlọ́run ọba lélẹ́yìí. Ṣẹ́ẹ̀rì Jọlá ń ṣiṣẹ́ nínú ilé Ọlọ́run ni, ẹ fọkàn yín balẹ̀. Kò tọ́ sí náà láti sọ pé ó máa gbowó nínú ìjọ Ọlọ́run. Ẹ fi dá mi, ṣe ti gbọ́, ojú ò ní tì wá. Ẹ ṣé púpọ̀. It is well with us.
Amen, sir. Èmi feel pé ó máa better kí n kọ́kọ́ sáré délé náà ká tó lọ anywhere because mo ní dress rehearsal nírọ̀lẹ́.
But mo rí nǹkan tó ṣe nǹkan tó wọ̀ yìí.
So mo need to change.
Okay, because whatever tó bá máa ṣe, a kò máa try kó wà a bit fast because mo ní ibi tí màá lọ nírọ̀lẹ́.
Mi ò understand. Ṣé ń pé you're not coming for my show?
No, that's not what I'm saying. Nǹkan tí mo kàn ń try láti sọ ni pé whatever it is that fẹ́ ṣe, we just have to be a bit fast about it so that màá ṣe lè meet up pẹ̀lú appointment yẹn.
Sáàdìbò ní ọ̀dọ̀ yín?
Tá bá ti dé iwájú bẹ́ẹ̀, the next turning, street wà lẹ́gbẹ̀ẹ́.
Ajẹ́nifújà Street ni ẹ mà.
No, ẹgbẹ́ street wà.
Ok, Ajẹ́nifújà máa kọ́kọ́ kàn off Ajẹ́nifújà nìyẹn. Gbogbo ẹ̀ ni mo mọ̀.
Jola, you serious? So this is the man that has been holding you. Ṣé ẹni tí ò jẹ́ kó ráyè tèmi lélẹ́yà bí?
Who are you to pressure me? Ṣé mi ò ti sọ fún ẹ pé kó yẹ máa tẹ̀lé mi kiri mọ́? Kí ló ń tẹ̀lé mi kiri fún? Kí ló tó embarrass guest mi? Wo bí báyìí. Mo ti warn ẹ times without number kó yẹ jẹ́ kí owó daddy tó wà lọ́wọ́ ẹ kó máa gùn ẹ́ gàràgàrà. Excuse me.
Ọlọ́gbẹ́ni, ta ni wọ́?
Please, let's go.
Ó tún mú wọlé. Jọlá. Bàbá yìí ò mọ nǹkan tó ń ṣe, ó dà pé bàbá yìí ti gbóná. Tí o máa jẹ́ pọ́pọ́lọ́ ẹ ti lọ. Ó jẹ́.
You can come in. Sorry, ẹni bínú ni o. I told you before that my house is not full. So, sorry, you can sit down. Okay. So, kí ni
Kí n offer yín? What would you want to take?
For now, nothing.
Nothing?
Yeah, I'm okay.
But first time tí ma wá sílé mi lélẹ́yìn náà, ẹ dẹ̀ ní pé ẹ fẹ́ kankan. You should at least take something.
Maybe some other time. But for now, I'm okay. Tí ẹ bá ní mind, question, ta ni woman tó wà nínú picture yìí?
My mom.
Wow, so níbo náà wà, where she?
She's late.
Oh, I'm truly sorry about that.
It's okay. It's been a long day.
Okay. So, how is Pop and yourself? How is she coping in her absence?
Well, with the grace of God, we're fine. We're very fine.
I have one more question, please. Ta ni bọ̀bọ́ tá a pàdé níta lẹ́ẹ̀kan yẹn? Is that your boyfriend or your ex?
Ṣé ìyẹn? Ẹ wo, ẹ fi case ẹ lẹ̀. He's not my boyfriend, neither is he my enemy, but at the same time, èmi àti ẹ̀ jọ lọ sí school and we went to university together. Covenant University to be precise. But final year ló wà nígbà tí èmi wà ní school. So he's this very arrogant and proud type. Ó máa tó máa ń believe pé bàbá òun lówó, gbogbo nǹkan tóun bá fẹ́ òun lè get at ease and all that. But at the end of the day, gbogbo nǹkan tó fẹ́ látọwọ́ tèmi mi ò lè fún un. So kò lè get there náà. So let's say something else and just let this issue slide.
Seriously? I hope not being nosy, but ẹ sọ pé nǹkan tó fẹ́ lọ́dọ̀ yín pé ẹ lè fún, ṣé tẹ́ bá mind, kí ni nǹkan tó fẹ́ tẹ́yin ò lè fún?
Ṣebí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin náà ni. Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin náà ni, same thing ní gbogbo ẹ̀yin ọkùnrin. He wanted sex from me and èmi dẹ̀ sorry, mi ò lè fún un. Because ìgbà tá wà ní school, èmi àtọ̀rẹ́ mi Kim lọ kí, and the next thing he wanted to do sex with me. Mo dẹ̀ jẹ́ kó realize pé mo sorry, mi ò lè ṣe. I cannot do sex before marriage. It has to be a night of my wedding. Pastor ni daddy mi. Mo dẹ̀ ti promise àwọn àti mummy mi pé mi ò lè ever ṣe sex until the night of my wedding. And I cannot sit down and allow one man to just come and sweep me off like that. Kò possible. Mo sorry gan. Kò lè work.
So, are you insinuating that you're a virgin or something?
I am sorry to disappoint you. Yes, I am a virgin. And I am not ready to lose it until the night of my wedding. I repeat, until the night of my wedding. Anyway, kí lẹ fẹ́ kí n offer yín? What would you want to drink? At least.
Seriously, can I use your restroom for now?
Feel free, you can.
I should feel free.
Yes, of course, you can use my restroom.
The trip was really long and I'm feeling kind of caged in what I'm wearing. So, ṣé mo lè bọ́ suit mi?
I understand. Yes, you can.
I can. I'm free to take it.
No, just don't even go there. Feel free to do whatever you want to do.
Whatever I want to do.
No, feel free to take off your jacket.
Okay.
Feel free to take off your
And my shoes, I can take them off?
Sure.
I can?
Yeah, you can.
Oh, this is really sounding good. Taking off things. Slippers.
Yeah, I have one around there.
You do?
Yeah, sure.
Okay. Oh, sorry.
Okay, it's fine. Are you okay?
Yeah, I'm alright.
Jọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ ni. Kí lorúkọ vice chairman tó wá implement kìíní yẹn lọ́fíìsì lẹ́nu? Jeff Kinney. Oh, ó dà, mo ti gbọ́. No, mo kàn fẹ́ béèrè ni. Not again. I need a break.
Yeah, so, Jola. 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 Jola.
Uncle, ta lẹ̀ ń wá? Ta lẹ̀ ń béèrè?
Ẹ Jọlá ni.
Jọlá, ẹ wọlé, ẹ wọlé, mo tó wà. I can help you.
Ọmọ tó wà.
Mo tó wà, I can help you, ẹ wọlé, I can help you.
Ẹ ṣé gan. Welcome, mister. Right.
Ṣé lè imagine pé òun gangan ni vice chairman company mi tó sack mi lẹ́nu iṣẹ́ ṣá? Mi ò lè imagine pé mi ara èmi fúnra mi báyìí sí I even have anything to do with that kind of person because ó ti fẹ́ dalé ayé mi rú.
But he lied to you on the better side. Maybe he has his reasons. Thank God you know him. He's rich.
Get along with that liar? For crying out loud, ẹni yìí parọ́ fún mi ní náà. Okay, ìwọ náà máa wọ́n sí èmi náà ti rò pé mo rí one neutral person. Mi ò mọ̀ pé ẹni tó dá mi dúró lẹ́nu iṣẹ́ ni mo tún padà bá ṣeré náà. Kò possible, mo tún jẹ́ kó wọnú ilé mi. Ṣé o understand ni? I'm already irritated. Can't go.
Farabalẹ̀. Ṣorí, wọ́n á ní nǹkan tó wà important a máa ṣe lálẹ́. Okay, ibo ni ó wà?
Ó wà nílé.
No, don't tell me you left a stranger in your house.
Kí ni nǹkan tó wrong nínú pé ó wà nínú ilé mi? Okay, ó wà nínú ilé mi, fine. Àdúrà tí mo kàn ń gbà ń sìn ni pé kí n wọnú ilé kí tiẹ̀ má bá ń bẹ̀ mọ́ because it's already messing with my emotions. I'm beginning to like him. I don't even want to see him when I get back to that house. Don't you understand?
Ó sọ pé kò mọbi kankan níbí báyìí náà. Kí ló mọ̀ tó lè ṣẹlẹ̀ sínsìn?
Kò sí nǹkan tó lè gbé ilé, kò sí nǹkan tó lè ṣe inú ilé mi fi sílẹ̀ sí mọ́ ìlú tí ṣe Ọlọ́run jẹ́ kí n délé kí n má bàa bẹ̀. Because mi ò lè stand there. Báwo lẹ ṣe máa parọ́ tó tó yẹn?
Ah, irú ẹ dúró, ta ni bàbá tiẹ̀ lẹ̀? Èló ló ní nínú bank account ẹ tó fi ń bá mi du ọmọ? Yes, ìwọ. Láti ìgbà tọ́mọ yẹn ti wà ní 100 level ni mo ti ń rè bọ̀, rè bọ̀, rè bọ̀. Mo wá rè dé irú stage yẹn, ìwọ wá wá from nowhere, ó wá fẹ́ gbà mọ́ mi lọ́wọ́. Ṣó fẹ́ gbọ́? Ibi tó máa máa gbére títí tí máa fi fi ọmọ yẹn tí eternity gan kò kàn mí. Máa jẹ́ kó mọ̀ pé this country belongs to us. Bọ́bọ́, take care, èmi ní láti attend sí àwọn some other stuff. Bá ṣe bálabàlá kó mọ fọ́ lẹ́sẹ̀.
Yeah, I'm joking anyway. Mo ṣe rárá ní báyìí o. Kò relax ara ẹ, bó ṣe sọ fún ẹ. Ọlọ́run bá dúyàwó.
Mo ń bá dúyàwó.
Ìwọ náà.
Jọlá lòun ò fẹ́ náà.
Kò fẹ́. Nǹkan tó wá sọ kalẹ̀ obìnrin tó kún wọn lórí ló bẹ́ fi ń ṣe. Òun lówó, òun ló ń sọ̀rọ̀ jù. Ó yẹ kí n fìbọn fọ́ ẹsẹ̀ kó tiẹ̀ mọ̀ pé kò ṣeré. Ọ̀gá irú wọ.
But
Possibly be? Níbo ló fẹ́ lọ tó ò ní mú fóònù ẹ̀ dání?
I told you. Ibo la fẹ́ wá sínsìn?
Ah, Dad, I don't know. I don't even have an idea. Mi ò mọ̀.
Maybe he has find his way out of here.
Find his way out? To where? How? Níbo ló fẹ́ lọ?
Jọládé, jọ fara ẹ balẹ̀, fara ẹ balẹ̀. We have a big show tonight. Let's concentrate on that. Let's leave this aside. Ah!
Concentrate? Did I just hear you say concentrate? How can I concentrate? I need to look for him. Mo ní láti wá. I need to look for him. I need to know his whereabouts. I can't even concentrate right now. I need to look for him. Excuse me. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni bóyá ẹ bá mi rí èèyàn kan tó jáde nínú ilé wa níbí báyìí. Ẹni yẹn ga, ó ga, wọ́n ní irun funfun around ojú wọn, then wọ́n wọ black black.
Ah, ìgbà tá a jókòó síbi, wọ́n wọnú mọ́tò ọ̀rẹ́ yín kan tó máa ń gbé mọ́tò oríṣiríṣi wá yẹn.
Ọ̀rẹ́ mi tó ní mọ́tò oríṣiríṣi.
Tó ga díẹ̀, wọn lára púpọ̀ báyẹn. Àìpẹ́ náà ni, kò tí ì pẹ́ rárá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fẹ́ para ẹ̀? Kí ló dé tó stress ara ẹ̀ báyìí?
Mo ń béèrè lọ́wọ́ ẹni yìí sí bóyá ó rí ẹni tó jọ Jeff tó bọ́ta nínú ilé báyìí. Sọ wá ní pé inú mọ́tò ọ̀rẹ́ mi kan ló wọ̀, and from the description, Níyì lèmi rí tó jọ pé wọnú mọ́tò ẹ̀.
Níyì kẹ̀? Oh my God. Mr. Jeff will be in big trouble by now. What should we do? What should we do? What should we do? Ẹ jẹ́ ká máa lọ sílé Níyì now.
Ìwọ àti ta ni? Kémi àti ẹ lọ sílé Níyì? Mo sorry, mi ò lè lọ. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ tó mọ̀ ní, it's very dangerous now. Ah, ṣé o fẹ́ kí ẹ̀kọ́ sọ mí di corned beef ni?
Ẹ ta la máa pè é sìn tó máa tẹ̀lé wa lọ?
Bóyá ó máa better ká lọ police station, ká lọ lodge complaint. Tá bá dẹ̀ ti sọ fọ́lọ́pàá, either kó rányàn tẹ̀lé wa or kó sọ nǹkan tá a máa ṣe. Me, I cannot go to his house.
Okay, okay, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká lọ.
Ṣé o mọ̀nà police station? Ọ̀nà police station lélẹ́yìí.
Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Báwo ló ṣe wá mọ ibi tí wọ́n gbé mi lọ?
Ìgbà tá a fi máa bọ́ta, rí boy kékeré kan tó. Ọmọ yẹn ló wá ń ṣàlàyé fún wa pé òun rí uncle kan tó gbé sínú mọ́tò, ó dẹ̀ describe gbogbo everything, but pẹ̀lú gbogbo description tó fún àwa o, èmi mọ̀ pé Níyì ló ń sọ.
In fact, ṣé o mọ nǹkan tó tún wá sọ? Ó lóun máa pa mí dẹ̀nà, wọ́n wá ju òkú mi fún àwọn ajá ẹ̀ láti jẹ.
Fún àwọn ajá?
Mo mọ̀ pé òun náà wí bẹ́ẹ̀. Well, anyhow, mo really appreciate gbogbo nǹkan tó ń ṣe. Seriously, mo appreciate it.
But mo sọ pé yìí náà ti rí sí pé boy yẹn ò normal. Because I told you, I explained to you pé ẹni yìí ó máa ń wà bẹ́ni tí gbogbo ọpọlọ orí ẹ̀ ti dry up. I told you, I said this guy doesn't even have respect for anybody. Ó máa ń believe pé daddy òun kan ní owó, so òun lè ṣe anything tó bá wù òun. Àbí bẹ́ni pé bẹ́ẹ̀ wọn lọ ní country. He's a very sick human being. He doesn't have manners.
He's really sick.
I don't know why any normal person would want to behave that way.
Driver.
Sir.
Yeah, tá bá ti dé ibi tí ATM wà, kẹ́ bá mi park so that màá check.
Okay, sir. Mo prefer kẹ́ máa pè mí ní DR, sir. Ó máa wà more dignifying.
Okay, DR. Tá bá ti rí bank níbẹ̀, kẹ́ park.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yẹ ká celebrate ẹ̀.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ, kẹ́ lè ráyè sọ̀rọ̀ yín. Jọládé, jọ̀ọ́ má pẹ́ ojú nítorí Ọlọ́run.
It's okay.
All right, darling.
All right, darling.
Jola, look, I know I've wronged you, and partly I was the cause for why you lost your job. But seriously, I didn't know about it. I was just doing my job.
And I'm so sorry about everything. Look, now I have promised that I'll do whatever it takes to make sure that you're happy. I know what career you've chosen, and to me, I even think it's better than you working for our organization because you have some kind of fulfillment there and you're good at it. So I will do whatever it takes to make sure I can assist you developing this new craft that you found. I'm so sorry. I'm so sorry, Jola.
Okay.
Jola. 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 Excuse me. Yeah. Hello, sir. Yes, sir. Oh, okay, sir. Okay, sir. Right away. I'll be on my way, sir. All right, sir. I have to leave now.
No, it's fine. You can leave now.
Jọlá, sorry. Nǹkan tí màá ṣe ń sìn pé tí màá ti dọ̀hùn, owó yẹn ni màá kọ́kọ́ gbìyànjú láti transfer sí ẹ. So that wàá lè ṣe nǹkan tó lọ fẹ́ ṣe. Torí Ọlọ́run jọ̀ọ́. Please.
No, mo wà okay. You can leave now. Ó ṣáà ní bí mo ṣe ń live life mi kó tó di pé àpàdé ra wa. So kò sí problem. Ẹ lè máa lọ sìn.
Jọlá.
I'm fine.
Ṣé tí iṣẹ́ yìí kò ń ṣe nǹkan tí mo lè lose. I mean, it's my whole life and tí n bá dẹ̀ tètè lọ sí, màá miss flight mi. So máa láti lọ, but tí n bá dọ̀hún bí ṣe sọ, màá gbìyànjú kí n kọ́kọ́ rán owó yẹn sí ẹ.
I know. Torí ẹ̀ náà ni mo ṣe ní kí wàá máa lọ. So you can leave now. You can leave.
Ẹni máa rí dùnnú lára rẹ̀ o, má jẹ́ kọsẹ̀ lára rẹ̀ o. Ọlọ́run ọba jọ̀wọ́ o, ìdùnnú ayé mi kó má bà mí nínú jẹ́. Ọ̀rọ̀ fẹ́ bí àdánwò máa ní, ó pani bí ọtí o, tó bá wọra tán bí ọfà ni kò ṣe yọ. Olólùfẹ́ mi o, mo nífẹ̀ẹ́ rẹ. Olólùfẹ́ mi o, mo fẹ́ràn rẹ dénúdénú. Ọ̀rọ̀ fẹ́ bí àdánwò máa ní, ó pani bí ọtí o, tó bá wọra tán bí ọfà ni kò ṣe yọ. Olólùfẹ́ mi o, mo ní.
Ọ̀gá, ibo la ń lọ báyìí?
Olólùfẹ́ mi.
Airport.
Ẹ ti ń padà ní.
Kí ló dé, ọ̀gá? Ọ̀gá, ẹ̀ ń padà. Èmi ò mọ àǹfààní téèyàn fẹ́ rí láyé yìí lórí iṣẹ́ téèyàn ń ṣe tí ò fún èèyàn láyọ̀. Mi ò mọ àǹfààní téèyàn fẹ́ rí láyé lórí iṣẹ́ tí ò fún èèyàn ní life, téèyàn ò ní wà independent of his own. Ẹ jẹ́ kí n mọ̀ wípé láti ìgbà tẹ́ ti wà ní 200 level ní yunifásitì ni ọ̀gá yín ti ń lò yín nílò omi ọmọ ọ̀dọ̀. Kéèyàn wà nílé ayé kó tó báyìí kó wà nínú ìgbèkùn. Ọ̀gá, kò sílé, kò sẹ́bí, kò sára, kò síyàwó, kò sọmọ. Ẹ mọ̀ pé nǹkan ẹyọ kan téèyàn lè ṣe fúnra ẹ̀ tó lè múnú èèyàn dùn, ó ní ìdùnnú. Téèyàn bá ní ìdùnnú tó láyọ̀, tó lómìnira, tọkàn ẹ̀ balẹ̀, even kó má ní owó, ọ̀gá, ohun gbogbo ló ní. Ìjọ wo lẹ fẹ́ kúrò ní ìgbèkùn? Ọ̀gá, ìjọ wo lẹ fẹ́ kúrò ní oko ẹrú? Ìjọ wo lẹ fẹ́ dúró bí ọkùnrin pé èmi rèé, ọkùnrin ni mí, tí ò ní sí sásíbí sásọ̀hún, ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀ tó máa pọ̀ mọ́ṣẹ́? Ẹ má bínú ọ̀gá pé mo gbà yín nímọ̀ràn o, torí wípé ẹ fi ọwọ́ cab driver lásán mú mi. Ẹ máa ń bá mi sọ̀rọ̀, ẹ máa ń bá mi ṣeré, ẹ máa ń fún mi ní jíjẹ, ẹ máa ń fún mi lówó. Ni mo ṣe rò wípé kí n kàn rọra sọ nǹkan kékeré yìí, kí n rọra sọ fún yín. Ẹ má bínú o. Ṣùgbọ́n tó bá kọjú sí yín, ẹ tá ọ̀gá. Tó bá kọ̀yìn sí yín, ẹ jàn lọ́fà. Tó bá kú ẹ̀yin nìkan ọ̀gá, ẹ tún èrò ara yín rò. Ẹ já lọ airport.
Ẹni máa rí dùnnú lára rẹ̀ o, má jẹ́ kọsẹ̀ lára rẹ̀ o. Ọlọ́run ọba jọ̀wọ́ o, ìdùnnú ayé mi kó má bà mí nínú jẹ́. Ọ̀rọ̀ fẹ́ bí àdánwò máa ní, ó pani bí ọtí o, tó bá wọra tán bí ọfà ni kò ṣe é yọ.
You look unhappy, my friend. I understand and feel you, Jolade. I've known you since we were babies. You hardly feel this way for a man. You met a man so suddenly, you never felt the same again. To me, this is what is called love at first sight. Jolade, sórí gbogbo nǹkan láyé yìí, nǹkan tí ó máa ṣẹlẹ̀ sẹ́dá, ó ti wà lákọsílẹ̀. We wouldn't have written the script any better. Eh, Jolade, I've been calling you over and over. You didn't pick up your phone. Do you want to cancel the show?
Yes. Yes, Kim. I have cancelled it already. What is the essence of me doing the show? A show that I want to perform in without me concentrating fully? I can't. I can't do it. I cannot. Jeff just left me like that by myself to go ahead and do the show without even caring about how I feel or what I feel for him or anything. I cannot do this. Kim, do you understand the fact that I cannot do this by myself? Fine, I understand. It's barely less than a day that I met him, but it's not about how long that you know somebody. It's about how well and how much you feel for the person. I really do love him. I need to be honest with you. I love him. I love him so very much that I cannot believe that I love this guy under a day already. I love him.
I love you too, Jolade. I love you so much that I'm ready to fight, to stand,
To own that which is truly mine. You are mine, Jolade. And I'm here to make you happy. Look, Jola. Look. I'm ready to go against the wind, the storms, thunder. I can do all this just because of you. Jolade, Shitiri, I'm ready to fight to change the unchangeable. And that that I can't change, a fi sílẹ̀ f'Ọlọ́run láti ṣe. Let him change and control the variables. Shitiri, Jola, látàárọ̀ tójú mi ti báyìí báyìí, mo ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ torí pé ó jẹ́ ọmọ tó ó rẹwà, ó lẹ́wà, and you're down to earth. And I know that I can trust and love you. I'm ready to go 1,000 miles. With or without shoes. I'm ready to go 1,000 miles with you by your side. And you said you love me. Ó nífẹ̀ẹ́ mi. I love you too. That's all that matters.
I pretend as if I didn't hear anything.
I love you, èmi nífẹ̀ẹ́ rẹ. I need you, ìwọ ni mo fẹ́ràn. Wá sínú ayé mi,